Wa inna ilayhi raji'un. Inna lillahi wa inna ilayhi raji'un. Kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn, kí gbogbo ẹ̀yin òṣèré, pé ẹ̀kọ́ arákùnrin aráfẹ́ra kù ẹ̀yin dáadáa, ẹ̀yin dáadáa tó lọ pẹ̀lú sábàbí àárẹ̀. Allahu Akbar. Tí kò yọ ẹnìkankan lẹ̀, sẹ́ni náà tó yọ lẹ́nu wọn, sẹ́ni tí ó lè sọ pé òun fọwọ́ sọ̀yà pé irú ẹ̀ ò ní ṣe òun. Sẹ́ni náà tó lè sọ pé irú ẹ̀ ò ní ṣe òun, sẹ́ni tí agbára rẹ̀ ká. Ikú òun ní primary assignment. Sẹ́ni tí ò ní kú, àwáyé kú kò sí láyé. Ikú yìí ní àkọ́kọ́, òun náà sì ní last primary assignment. Àwọn ní kí ni primary assignment ọmọ èèyàn láyé? Al-mautu ni. Pé nǹkan ẹyọ kan tó pa gbogbo àgbáńlá ayé pọ̀, tó pa gbogbo ẹ̀dá Ọlọ́run pọ̀, ẹyọ kan yìí náà, kò sí nǹkan míì tó pa pọ̀ mọ́. Ọmọ ẹlòmíì ò ní bí, ẹlòmíì ò bí, gbogbo ẹ̀mí ò kú lójú ẹ̀kọ́ tó lọ. Ẹlòmíì ò tiẹ̀ ní máa tán pè ní ọmọ rárá, kò ní lóyún rí. Ilé àwọn kan ó kọ́, àwọn kan ò ní kọ́ rárá. Mọ́tò àwọn kan ó ra, àwọn kan ò ní rárá, àwọn kan ó ti ní rí, wọn ò tún ní ní mọ́. Gbogbo nǹkan sá la lè ṣe, la lè má rí ṣe. Nǹkan ẹyọ kan tó ṣe kókó, tó jẹ́ primary assignment, ikú iná. Káyìn lára púpọ̀. Allahu Akbar. Ó káyìn lára púpọ̀. Wallahi. Ayé yìí very simple. Inna al-hayata qalilatun lazzatuha wal mawtu fiha hadimun lazzati. Ma aksara al-a'mari inda rahilina faka'annaha wamdi min al-lahazati. Ya Rabbi innaka ma laka amru al-wara ya alim al-harakati was-sakanati. Bàbá kan ló sọ bẹ́ẹ̀. Inna al-hayata qalilatun lazzatuha. Ó ní ayé adùn bẹ́ẹ̀ kéré púpọ̀. Wal mawtu fiha hadimun lazzati. Ikú ní wọlé adùn, yóò fọ gbogbo ilé tó dùn, kó ba gbogbo jẹ́. Wọ́n ní ma aksara al-a'mari inda rahilina faka'annaha wamdun min al-lahazati. Kò sí bí àṣẹ lè pẹ́ láyé tó jẹ́ lábẹ́ kú yóò gbà ǹjẹ́ òun dínà sóhun tí a sáré lọ náà nìyẹn. Ǹjẹ́ òun dínà sóhun tí a sáré kú láyé náà nù. Kò síjọ́ tí yẹn lè, kò sọ́dún tí yẹn lè lò, kò lè tó tí kò bá dé báyìí yóò jọ pé ìyẹn ẹsẹ̀ wọnú ayé náà níjọ́ òun bẹ̀rẹ̀ náà. Àbá ní kíní kan ala kíní kan ayyu al-mar'u al-mukhadi'u nafsahu ala ayyu al-mar'u al-mukhadi'u nafsahu ruwaidan ruwaidan atadri man araka tukhadi'u ala ayyu al-mar'u al-mukhadi'u nafsahu ruwaidan atadri man araka tukhadi'u. Gbogbo àwọn tá ń tara wa, ẹlòmíì kò ní ṣàìsàn kankan, yóò sì ṣáájú, ẹlòmíì ò sì máa ṣàìsàn kò tẹ̀ wá ní kú, ẹlòmíì máa ṣàìsàn kò ní kú. Oníwọ̀n tó ń tarẹ̀ ó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹnìkan bá ti kú, kẹ́nìkan fi ṣe ẹyẹ, kẹ́nìkan fi ṣe ẹyẹ. Ìyẹn kan fẹ́ràn tó ní àlá kìnìkan kan ayyu al-mawtu alladhi laysa tariki arini arini faqad afunita kulla khalili. Ala ayyu al-mawtu alladhi laysa tariki arihni faqad afunita kulla khalili. Ó ní wọ́n kú, ala ayyu al-mawtu alladhi laysa tariki, wọ́n tó ní fi mí lẹ̀ ẹgbẹ́ mi náà ṣe wà yìí. Gbogbo kálukú wa tá a sunkún alájọ gbogbo yìí, ẹnìkan ní pẹ̀kú lẹ́yìn ẹnìkan tó kó ní ẹ bàbá wa wọ́n làkè orin bàbá wa Aliyu ibn Abi Talib radiyallahu ta'ala anhu. Wọ́n ní ala ayyu al-mawtu alladhi laysa tariki, wọ́n tó wọ́n kú tó ṣe pé èmi náà bọ́ lọ́wọ́ rẹ̀. Ó ní àríní fún mi sinmi faqad afunayta kulla khalili. Gbogbo àwọn ọ̀rẹ́ àwọn ojúlùmọ̀ ló ti pátá yìí. Ó ní araka mudirran billadhina uhibbuhum, araka mudirran billadhina uhibbuhum ka'annaka tanhu nawahum bidalili. Ó ní wọ́n ní kí gbogbo àwọn èèyàn tó ń fẹ́ràn lọ tẹ pátá nígbà tó ń dẹ wọ́n kì í máa ń kíní. Alájò gbogbo wọn kú lódò. Ọlọ́run yóò bá wa dáríjì, yóò fi gbogbo ìnira tẹ́ rí látara àìlera tó ṣe yín, Ọlọ́run ó fi ṣe ìhákúrò gbogbo tẹ́ ẹ bá níwájú Ọlọ́run ní kùjẹkùjẹ. Ẹ ti wọ sáré báyìí. Ẹ̀nà laysa al-garibu gariba ash-shami wal-yamani, inna al-gariba garibu al-lahdi wal-kafani, inna al-gariba lahu haqqun li ghurbatihi al-muqimina fil awtan was-sakani la tanharunna gariban hala gurbatihi ad-dahru yanharuhu biz-zulli wal-mihani. Wọ́n ní safari ba'idun, safari ba'idun wazadi lan yuballighani wa quwwati da'ufat wal mawtu yatlubuni. Lákòókò ẹ̀ka méjì kọ́mánà ló kọ́ wal mawtu yatlubuni. Wali baqaya dhunub, wali baqaya dhunubin lastu a'lamuha, lastu a'lamuha, Allahu ya'lamuha fi sirri wal alani. Ma ahlama Allah àbí ma ahlama Allah anni haythu am'alani wa qad tamadaytu fi dhanbi wa yasturuni. Bẹ́ẹ̀ ha ha ọlọ́mọ akẹ́lájú gbogbo gan ọlọ́mọ akẹ́wọ̀n. Wọn laysa al-garibu gariba ash-shami, gariba ash-shami wal yamani, gariba ash-shami wal yamani, inna al-gariba garibu al-lahdi wal kafani. Ó lẹ́ni tó lọ Sham àbí Yaman, ẹni tó travel kó omi tí ń gbé lọ síbò míì, ẹni tó lọ Ghana, ẹni tó lọ Kano, tó lọ Kaduna, ó ní kí o sóhun la lè pè ní àjòjì. Ẹni tó kó omi tó lọ China kì í sóhun lájòjì. Ẹni tó kó níbi kan tó ń gbé tó wá gba Amẹ́ríkà lọ, ó ní kí o sóhun lájòjì. Laysa al-garibu gariba ash-shami wal yamani, inna al-gariba garibu al-lahdi wal kafani. Ẹni tá a lè pè lájòjì òun ni garibu al-lahdi, ẹni tó wọ sàárè, wal kafani, ẹni tó wọnú káfàní, aṣọ kú tí wọ́n wé mọ́nú aṣọ, wọ́n di lójú, wọ́n di lọ́wọ́, tí wọ́n fi ìhà kan lélẹ̀, wọ́n mú ẹgbẹ́ wọnú sàárè pẹ̀lú ìhà kan, ìhà tí ó dẹ̀ fi lélẹ̀ náà títí fara tí ayé fi dọ̀run. Gbogbo iye ẹgbẹ̀rún ọdún tó lò nù sàárè, ìhà wọn náà ló fi lélẹ̀ mẹ́, kò ní yí padà. Innal gariba, ẹni tá a lè pè lájòjì, tá a lè pè lálejò, garibu lahdi wal kafani, ẹni tó wọnú aṣọ kú, ẹni tó wọnú ilẹ̀ ilẹ̀ tí wọ́n gbé sínú láàdù, kòtò tó máa ń gbé sínú nínú sàárè òun náà pè láàdù. La tanharanna gariban hala gurbatihi ad-daru yanharu ad-daru yanharu yanharuhu bizulli wal mihani. Ah, ó lágbára o, ó lágbára o, ah, ó lágbára o. Ọlọ́run sábà wa dáríjì alájọ wa Hasan gbogbo ọmọ kúlódò, ọlọ́ba wa dáríjì wa, ọlọ́ba wa Ọlọ́run ló mọ tó fi ṣe, Ọlọ́run ló mọ tó fi ṣe. Ṣùgbọ́n àfààní yafna al-ibadu wala tafna sana'i'uhum fakhtar li nafsika ma tuhmad bihi al-atharu. Yafna al-ibadu ní gbogbo èèyàn ní ọ̀tán, àtẹ̀ntì tí ẹ ti dé, àtẹ̀ntì tí ẹ ń bọ̀, àtẹ̀ntì tí ẹ súnmọ́, àtẹ̀ntì ọjọ́ tí ẹ jìnnà. Yafna al-ibadu wala tafna sana'i'uhum, gbogbo èèyàn ní ọ̀tán, títan ní ó gbẹ̀yìn kálukú wa náà. Àmọ́ wala tafna sana'i'uhum, ṣùgbọ́n iṣẹ́ tá a ṣe kalẹ̀ onítàn o, kéèyàn mọ̀ tí ó ṣe. Ṣùgbọ́n fakhtar li nafsika ma yuhmad bihi al-atharu, ó yà ṣẹ̀ṣà fún ẹ̀mí rẹ̀, ṣẹ̀ṣà fúnra rẹ̀ o, ma yuhmadu bihi al-atharu, ní tí wọ́n fi máa ròyìn lẹ́yìn rẹ̀, tí wọ́n fi máa kí ọ lẹ́yìn rẹ̀, ṣẹ̀ṣà fúnra rẹ̀. Wáyé pé nítorí fẹ́ kí wọ́n fi ròyìn rẹ̀ òun náà ni ìwà burúkú, ó ní máa wúlọ, máa wúlọ, wọ́n sì wọ́n ní kó ṣe, kó mú nǹkan oníkan kó bàjẹ́. Ah, ó kódà ó lágbára. Ah, gbogbo ẹ̀yin ọmọ àti ìyàwó àti fámìlì tó kàn, torí kàkà tó ń dàrú ni ó kà kálukú ju àwọn lọ, ó kàn yín ju àwọn lọ. Ìjẹ́ èèyàn kan náà, ìjọmọnìyàn kan náà, ìjẹ́ mùsùlùmí kan náà tó dà wá pọ̀, òun ló fi kan wá tí ara ò fi balẹ̀ mọ́. Ìjẹ́ mùsùlùmí kan náà tó dà wá pọ̀, ọlọ́mọ akẹ́lájọ wa gbogbo kàtà ń bà wá lẹ́rù náà ta fi ń pariwo oúnjẹ onípẹ́ta ló mọ tó mọ oògùn àrùn tí ń ṣe wọ́n gbàtọ́ àwọn ọmọ jáde tán ké gbàjarè, kálukú náà sì jáde. So ní tá à ń sáré rẹ̀ ní òní náà tá à ń fẹ́ kó ṣẹlẹ̀, wọ́n gbàtọ́ náà sì ní yóò ṣẹlẹ̀ ńkọ́ sí kẹsẹ̀ rẹ̀ ṣe sí, kì í ṣe pé kò sówó tí wọ́n fi sáré láti fi kan fi gbádùn. Ọlọ́run ní ògbà ni ó ti kọjá ni. Gbogbo àwọn tá a bẹ láyé náà, káwọn náà kájọ ká ṣe dáadáa, ká má bà nǹkan jẹ́, káwọn náà ṣe dáadáa. Wọ́n ní oní látọ̀fù gbogbo bí kò tí ò ní kàn ní látọ̀fùtì náà manazilun wa kusuru inna nihayata lil-jami'i kuburu. Látọ̀fùtì náà manazilun wa kusuru. Má jẹ́ kí ilé gbangba, mọ́tò ńláńlá, má jẹ́ kó kó làákàyè rẹ lọ, má jẹ́ kó kádàwó bọ̀.
Má jẹ́ kó kó ṣìbá ẹ, má jẹ́ kí ilé ńláńlá, mọ́tò ńláńlá, bí ẹnìkan ra mọ́tò kan ní ìsìnkú tó nílò ẹ̀rí, má jẹ́ kó kó àgbákò bọ̀. La taftinanka manazilun wa kusuru inna nihayata lil jami'i kuburu. Fákan Ibrahim kìnnìkan Jamali ló kọrin yẹn, Ibrahim Jamali, ó ní la taftinanka, má jẹ́ kó kó àgbákò bọ̀, manazilun, àwọn ilé ńláńlá, àwọn mansion táwọn èèyàn kọ́, mọ́tò orí ẹ̀kú fẹ́ kọ́ kó àwọn wá owó káàkiri tó wà títí wà bàjẹ́. Ibi tá a parí ẹ̀sìn náà ni la taftinanka manazilun wa kusuru, pẹ̀tẹ́sì ńláńlá, má jẹ́ kó kó àgbákò bọ̀, inna nihayata lil jami'i kuburu, inna nihayata kuburu lil jami', ibi tí kálukú tí ó kagun gbèsè ayé ẹ̀ tí ń lò sí inú sàárè náà ni. Wọ́n ní wa idha yaduqqu al-mawtu abwaba al-wara falasawfa yaftahu man alayhi ad-duru. Ó ní tí ikú bá ń kanlẹ̀kùn ẹ̀dá, tí ikú bá ń kanlẹ̀kùn gbà gbà gbà, gbogbo ẹ̀yìn romi, orí ń fọ́ mi, ibì kan dùn mí, ìkanlẹ̀kùn ikú ni. Ara mi ń gbóná lónìí, ara mi ń ṣe sí i, ọ̀nà báyìí ń dùn mí, ìkanlẹ̀kùn ikú ni. Ikú bá ń gbálẹ̀kùn gbà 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 mọ́ ẹ́sẹ̀tì kan lórí. Wa idha yaduqqu al-mawtu abwaba al-wara, tí ikú bá ń gbá ilẹ̀kùn àwọn ẹ̀dá, tí bá ń gbà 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 gbà, wọ́n ní fala sawfa yaftahu man alayhi ad-duru, ẹni tí kú bá kàn yóò ṣílẹ̀kùn tiẹ̀, ẹni tí kò bá ti kàn ní kú ní ilẹ̀kùn lè rẹ̀ sí, tí ó bá ti kàn tán nìyẹn sí ta fẹ́ ṣe. Fala sawfa yaftahu man alayhi ad-duru, ẹni tí tọ́nù bá kàn ẹ̀ bí wọ́n sì pariwo ee ah ee, tí gbogbo ẹ̀ padà lọlẹ̀ náà, wọ́n pariwo pariwo, wọn kálukú sunkún, wọn yóò sunkún. Ẹ wo alájí wa nìkan, ẹnì kejì wọn, alájí nǹkan kò di sunkún gan. Òun ya ọ̀rẹ́ ò dáa tí sọ̀rọ̀ burúkú. Àwọn ọ̀rẹ́ kan wà tó bá kú, òun tiẹ̀ ní kódà nínú òní bàjẹ́ ó kẹ̀ adúrú inú mi tóun ti bàjẹ́ kóun tó kú. Àìmọye àwọn ọ̀rẹ́ tí ó bá nú ọ̀rẹ́ rẹ̀ jẹ́, ọ̀rọ̀ tí ò ní ṣe wú síta, tó bá kú yóò wá ti tẹ̀yìn kan bẹ̀. Ṣùgbọ́n tí àwọn ọ̀rẹ́ gidi ní alájí nǹkan kò di yẹn. Owó tàbí òkà tí alájí Ògògó ṣe lọ́ba kẹwọn tó sọ pé the best friend àwọn láyé, ọ̀rẹ́ mi tí mi lè fi ṣeré láyé, alájí wa Yínká Quadri ni. Ẹni yẹn sunkún ni, ń sunkún ni. Ah, kódà ah, ikú gbàtà níbi ikú Bilal sá fún pípé ni Bilal fẹ́ gbọ́yùn. Ah, ẹ̀ máa ń kán sọ pé ọ̀rẹ́ yẹn tí wọ́n ti máa kú, tí sọ̀rọ̀ burúkú, ẹ̀yìn sọ̀rọ̀ burúkú, ọ̀rẹ́ ají ní sojẹ́ lẹ́yìn òun kọ́ ni sọ o. Nígbà tí Ànábì kú sọ́sẹ́lẹ̀, Bilal ibn Rabah radiyallahu anhu kò pẹ̀rún mọ́. Wọ́n ní kùlùmọ́ kíni kan záàlú ayò azìnà láhùn, gbogbo àsìkò tó wọ́n wá pẹ̀rún bí Bilal bá pẹ̀rún, kọ́ọ̀lá má tasọ́ ibi yóò ní èèyàn mi ti kú, ọ̀rẹ́ mi ti kú, ẹni tí mo máa ń pẹ̀rún tí ń dakọ̀ ashhadu anna Muhammad rasulullah níbi ìrun tí mo máa ń pè ó ló ti kú. Bilal fún ìbànújẹ́. Mo fẹ́ sọ̀rọ̀ àlàyé nípa pains, ìnira tó wà níbi kọ́rẹ́ èèyàn tí mo kú. Yóò tí wọ́n ṣe fatihu ìlú Sham, tí gbogbo àwọn yẹn péjọ, ìkàlùkù wà ń bẹ̀, àwọn Umaru kankan tán wà ń bẹ̀, tán ní kí Bilal wá pè wọn. Nígbà tí Bilal tó débi okò ànábì, ó bú sẹ́kùn ni shawqan li Rasulillah. Umaru gan sun yàrá yẹ kúnjọ náà, Umaru ó sun yàrá yẹ kúnjọ náà. Pàtó débi ashhadu anna Muhammad Rasulullah, Bilal bú sẹ́kùn ní gbàù lórí irun pípé. Wọ́n ní wàkánà Umaru bin Khattab radiyallahu anhu, òun náà ashaddu bukaan, walamma wasala Bilal ashhadu anna Muhammad Rasulullah gushiya alayhi, lójú ẹsẹ̀ níbi tí Bilal ti sọ pé tó ti ní ashhadu anna Muhammad Rasulullah, Bilal dẹ̀ dákú. Wọ́n tó jáde Madina bilbuka, gbogbo ìlú yẹn bá bẹ̀rẹ̀ sí kúnfẹ́ kún, kálukú sunkún lọ nítorí kí wọ́n dákọ̀ ànábì nù yẹn. Torí Bilal ti bá kò sí pẹ̀lú mọ́ yóò tá ànábì kú, lájọ́ tá ànábì ti kú, yóò tí wọ́n ṣe fatihu Sham, òun ni Bilal tó pẹ̀rún tí Umaru ní kó wá pẹ̀rún. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní pẹ̀rún tí ń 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 pẹ̀rún lọ, tó débi ó pa ànábì báyìí dé, Bilal ó bú sẹ́kún, ó dákú bẹ́ẹ̀ ni. Wọ́n ní Umaru jẹ́ ashaddu bukaan, ẹkún tiẹ̀, ẹkún tí Umaru tó le jù níbi òǹyà ọ̀rẹ́, kéèyàn má rọrẹ́ yẹn mọ́, nǹkan burúkú ni o. Ọlọ́run dákun mọ́jà tí kú fúnra wa o. Kì í sọ̀rọ̀ burúkú ni sọ o, ọ̀rẹ́ tí ń gbẹ̀yìn lẹ́sẹ̀ kọ́ ni sọ o. Mi sọ̀rọ̀ ọ̀rẹ́ tẹ́ pé ó ń fi rẹ tẹ́ pé gbogbo tó ní ní wù, gbogbo tó jẹ́ ní wù, gbogbo tó ń ṣe ní wù, tó náà dẹ̀ ń ṣe títí ẹ̀. Bó oníyàwó, ìyàwó rẹ̀ máa wù bí kò jẹ́ tiẹ̀, bó onímọ́tò yóò wù bí kò jẹ́ tiẹ̀. Kò sí kankan tó ń ṣe kan tí ò jẹ́ pé yóò sọ pé kó sì jẹ́ òun lòún ní. Kì í ṣe wá àwọn ọ̀rẹ́ báwọn là ń sọ. Ọ̀rẹ́ gidi gangan tó gbà fún ọ tẹ̀mítẹ̀mí, ọ̀rẹ́ tó fẹ́ràn rẹ bí ara rẹ̀ ń là ń sọ náà ní irú ọ̀rẹ́ Alájí wa Ògògó tó lọ ìlọ́ba kẹwọn àti Alájí wa Yínká Abdulkadir.
Irú ànábì kò sẹ́ni kò sòfò irú ànábì rí. Ẹni bàbá kan máa ń fakọ́dà lè dúnà islam Muhammadin wàlá mislahu yawmal qiyamati yafkidu táyọ̀ fi tán wọn. Ẹnìkan kan kò lùsì irú ànábì rí, wọn ò mísì irú ànábì rí. Táyọ̀ dẹ̀ fi tán, kò sẹ́ni tó lè mísì irú ànábì. Alájọ ògógó káì, ikú wọn yìí kódà ó bá kálukú lẹ́mìí jọ ní dáadáa ni. Láì lọ tí mo pàdé wọn láti lọ́dọ̀ alájọ wa Mutiullah Aliatik, lọ tí mo pàdé wọn láti bẹ́ẹ̀, ok, ẹni yẹn dáadáa ni, ẹni dáadáa ni alájọ ògógó. Ẹni tó bá wọn pàdé, ó ti mọ èèyàn rí ọlọ́ọ̀ bá ń gbọ́. Ó dúró jọ yẹn tí mo fi bẹ̀rẹ̀ wá sí, tí mo fi parí, wọ́n dúró pa ni, wọ́n dúró pa ni, wọ́n tiẹ̀ lọ, wọ́n lọ, wọ́n dúró pa tí mo fi parí jọ yẹn. Wọ́n kò kí tọ́ ṣé ìnáà ní báyìí, èèyàn ló láìsí tó báyìí, wọ́n dúró pa ni. Ẹni tó bá fẹ́ yàn tó rí yàn bí choice rẹ̀, wọ́n náà rí bí choice rẹ̀ o. Lọ́yẹn wọ́n náà lọ bí kan tó dúró, wọ́n ní káwọn fún mi kí àwọn onílọ, àwọn fẹ́ gbọ́rọ̀ mi lónìí, àwọn gbọ́ wá sí mi rí ní physical. Ẹni tó bá choose rẹ̀, tó mú ẹ ní first choice rẹ̀, wọ́n náà rú ẹni náà tó bá kú àbí tí nǹkan kan ṣe dárò rẹ̀ o. Ṣùgbọ́n man yaraka khiyara thaniyan, man yaraka khiyara thaniyan ij'alhu dhikri akhiratan. Ẹni bá wá rí ọ bí second option rẹ̀, wọ́n náà rí bí ẹni tó kà máa rántí ní parí ọ̀rọ̀. Wọ́n dakọ̀ rẹ̀ ń bẹ̀rẹ̀, wọ́n dakọ̀ rẹ̀ láàrin, fọwọ́ rẹ̀ sí parí. Man yaraka khiyara thaniyan ij'alhu dhikri akhira. Ẹ bá rí ọ bí second option tó wọn bá rí ẹlòmíì mọ̀ ní ó tó kàn wọ́, wọn náà rí bí nǹkan tó ṣe pé kó tó di pé ó máa tiẹ̀ sọ pé ó fẹ́ mọ̀ kó wà ń bẹ̀ máa wo sọ́wọ́ parí. Aláàjì Ògógó ìṣẹ́ni tí mo lè máa ń torí wọn ṣe irú kan ayọ̀. Mo fọkàn sí wípé Ọlọ́run ó ṣe é tí Ọlọ́run ó jẹ́ kára wọn já. Mo fi jáde, mo fi sáré ké gbàjarè ní òní nígbà táwọn ọmọ jáde báwọn wẹ́n tó lè báwọn tọ́jú wọn. Ó lágbára láì, ó lágbára. Ìbànújẹ́ ńlá ni o, láì, ìbànújẹ́ ńlá, ìbànújẹ́ ńlá ló lè jẹ gbogbo àwọn ọmọ wọn lọ́wọ́ lákòókò sábà rọ yín lójú. Ló máa rọ yín lójú, ló máa dútì, ló máa pẹ̀lú yín. Ọlọ́mọ bá ẹ̀yin bàbá yín jẹ́, ọlọ́mọ bá ẹ̀yin bàbá yín jẹ́. Ọlọ́run jẹ́ kó dàgbà, ó yá fi wọn kó fún wọn yá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Destination ayé, destination ayé, wọ́n pè kíní kan ní muktasarul hayat, summarize ayé, pé ẹ ti summarize ayé fún wa, mẹ́rin láyé pé sí mẹ́ta náà ni. Summarize ayé pé ẹja tẹ̀ sọ pé ẹja summarize ayé pé ká kó lákòópọ̀, mélòó ni ti ń jẹ́ ayé pé sí mẹ́ta náà ni. Torí irú eléyìí èèyàn gbọ́dọ̀ máa rò pé yóò ṣẹlẹ̀. Mẹ́ta náà ni: imma an tunafiqa, àbí an tuwafiqa, aw an tufariqa. Mẹ́ta náà ni ayé. Muktasarul hayat, summarizing of life, the summarizing of life: imma an tunafiqa wa imma an tuwafiqa wa imma an tufariqa. Mẹ́ta náà ni ayé. Ìsẹ̀mí ayé pín sí ọ̀nà mélòó kankan ju mẹ́ta lọ. Ọ̀nà iye ọ̀nà tí ìsẹ̀mí ayé pín sí mẹ́ta ni. Imma an tunafiqa, inú kó máa ṣe tiẹ̀ nìyí, kó tó máa ṣe tọ̀hún, kó tó bí àwọn méjèèjì tí ń bá ṣe ni, kó máa sojú kíní, kó máa sojú kejì. Wa imma an tuwafiqa, àbí kó support yẹn pé kó wá fákà yẹn pé lágbájá ni mo tẹ̀lé, lágbájá ni mo tẹ̀lé, òun ni mo tẹ̀lé. Imma an tunafiqa, inú kó máa ṣe yí, kó máa sọ̀hún. Aw an tuwafiqa, àbí kó wá fákà yẹn nìkan, kó support yẹn lórí tó ń ṣe bí lágbájá lè ní support tèmi. Ẹlẹ́ẹ̀kẹta, wa imma an tufariqa, àbí kó kí wà àtẹ̀yàn kẹjọ yà, kẹjà, kẹyà, kẹyàrá yín, kẹ mọ́ ìrìn ayé láyé. Ó lè jẹ́ òun yà ti ara, ó lè jẹ́ òun yà ti kú. Destination ayé náà nìyẹn. That is life. Imma an tunafiqa wa imma an tuwafiqa wa imma an tufariqa. Inú kó máa náfàkà yẹn, kó máa ṣe, kó máa sọ̀hún, àbí kó dẹ̀ support yẹn, kó wáfàkà rẹ̀, kó support yẹn pẹ́tọ̀ ìwọ nìkan ni mo support, ó di méjì, àbí kẹ́ ẹ̀ dẹ̀ túká. Ìtúká lóde, ìtúká lóde. Tufariqa, tuwafiqa, tunafiqa. Ẹ̀ẹ́dẹ̀ta náà nù. Ayé òpin ju mẹ́ta lọ. Mẹ́tẹ̀ẹ̀ta táyé pín sí náà nù. Ẹ̀ tó bá tún wá ilé ẹ̀kẹrin, ìwákúwà ló ń wá. Gbogbo ẹni tí wọ́n jọ wà láyé náà ni wọ́n padà lọ. Sẹ́ni náà tí ò ní kú láyé.
Sẹ́ni náà tí ò ní kú láyé, tàyẹ̀ wà láyé tí ò ní kú. Ó lẹ́yìn lè mọ̀ pé ẹ̀mí wọn ogun, ẹ̀mí ogun báwo? Tàbá ti kọ́ kí ogun sọ́kà lè gun ni, tàbá ti kọ́ kẹ́mi ogun kò lè gun. Kódà kó rógùn, kó rógùn àárẹ̀ tí ń ṣe ọ́, kó lò ó, kò ní kó gbádùn. Kó rógùn àárẹ̀ tí ń ṣe ọ́, kò ní kó gbádùn, kò ní kó gbádùn. Ní tí ó bá ṣe èèyàn so ó ṣe èèyàn náà ni sọ́kẹ́tì fi dá sí. Tó bá jẹ́ pé òòyà ti dé, òòyà dé náà nù, kò sí tí a fẹ́ sọ̀rọ̀ òòyà sí tẹ̀sí tó bá fi lè mú òòyà dé ọ̀. Kálá àwọn jẹ̀bi ara wa, kàmú sàbòsí ara wa. Azọ́ọ́límù bima zalama, ẹ̀yin tẹ́ máa fi kú yọ̀yàn. Azọ́ọ́límù bima zalama wàṣáàmìtú bima ṣàmàtà làtàzàn rabbuka a'dalul adilin. Ọlọ́run ọba ló ń dédé jù. Ẹni tó bá sàbòsí, àbòsí rẹ̀ ọba. Ẹni tí bá ń jẹ́ ṣáàmìtú, ẹni tí máa ń rẹ́rìn lórí àdánwò aládánwò, bima ṣàmàtà, wọ́n rẹ́rìn lórí àdánwò tiẹ̀ náà jọ kan. Wọ́n ní wọ́n èèyàn tó ń gbọ́rọ̀ mi, látàzàn, má bànújẹ́, wa rabbuka a'dalul adilin. Ọlọ́run ọba tó ọbọ̀n dédé ni. Wallahi tallahi, ara mi dẹ̀ weak, wallahi. Wọ́n máa ti ní àdúnyà, wọ́n ní al-insan àbá ní kíní kan, wọ́n jẹ́ ìrántí tẹ̀rẹ̀. Wọ́n ní al-insan ya'ti bila shay'in. Al-insan, ọmọ èèyàn, ya'ti, ó wọnú ayé wá, bila shay'in, láì ní kankan, kò nígá, kò nígò. Summa yas'a, ọmọ èèyàn mọ̀ á rìn, wara'a kulli shay'in, lẹ́yìn gbogbo nǹkan, gbogbo tó fẹ́ dà, gbogbo tó fẹ́ dà, yóò da gbogbo ẹ̀, yóò da gbogbo ẹ̀, gbogbo tó yóò lè yóò dà láyé, gbogbo ẹ̀ ni yóò dà. Lẹ́yìn tó kọ́kọ́ wọnú ayé wá, tó wá lófìfo, ó wọnú ẹ̀ lófìfo. Al-insanu ya'ti bila shay'in, ọmọ èèyàn wọnú ayé, yóò wáyé bila shay'in, kò ní nígà, kò ní nígò, yóò máa struggle, yóò máa struggle. Mo fẹ́ ní star, mo fẹ́ ṣe kíní, mo fẹ́ gòkè, yóò eruku ó ta sí lójú, èpè ó ta sí lójú, òkúta ó ba lórí níbi struggle yẹn. Al-insanu ya'ti bila shay'in, ọmọ èèyàn wọnú ayé wá láì ní nǹkan kan. Summa yas'a, yóò padà máa rìn, wara'a kulli shay'in, lẹ́yìn gbogbo nǹkan, yóò ti ní gbogbo ẹ̀, yóò ti wá ní, yóò ní tó lóun fẹ́ ní ohun tó torí ẹ̀ tó fi yọ̀ ṣubú ní tó dàgbà kọ́ nílẹ̀ gbà ó, ní tó torí ẹ̀, ní tó torí sáré tó fi kọsẹ̀, ní tó torí lọ tí ń bọ̀ tí fi ń tàjẹ̀ lẹ́nu, gbogbo wa dé, yóò wà ní gbogbo ẹ̀ tán. Wàyẹ̀sì àbùbílà ṣe ìn, yóò wà lọ àlìkìyàmọ̀ láì ní ní kankan, láì ní mú kankan lọ́ní, wọ́n lọ gbé sínú kòtò. Yẹ́sì àbùbílà ṣe ìn, ọmọ yóò kó láyé, yóò lọ, yóò lọ, yóò kó láyé ìbílà ṣe ìn, láì ní rí nǹkan kan mú dání. Nígbà tí ń bọ̀ náà bìlà ṣe ìn náà ni yá tí níjó ní ó wá náà ní bìlà ṣe ìn, láì rí mú kankan dání. Abẹ́rẹ́ nìkan tó kó pounds, tó kó euro, tó kó dọ́là, tó kó gold wọnú ayé rí tán, nígbà tó ń bọ̀ láti inú yàrá rẹ̀ ló ti di mọ́rọ́. Àà yá tí bìlà ṣe ìní tó wáyà wàyẹ́sì á wàrọ̀ àkúlì ṣe ìn, yóò padà sí ní gbogbo nǹkan. Súnmọ́ lẹ́yìn ìgbà náà wàyẹ́sì àbùbílà ṣe ìn, yóò wá kú láyé, onímọ̀ kankan dání. Torí ọgbẹ́yìn tẹ́ ń pa àyẹ̀lẹ́kùn kẹ́ tó lówó, yìí tẹ́ ń ba tiẹ̀ kẹ́ tó lọ́lá, yìí tẹ́ sáà fẹ́ lókìkí, torí pé kẹ́ sáà lè gbẹgbẹ́ pé gbogbo nǹkan lè jẹ́ ètò dídí èèyàn, ẹ̀mùkúmu, ẹ̀wọ̀nú wọ̀kúwọ̀, ẹ̀ sáà fẹ́ meet up àwọn campus, gbogbo nǹkan lẹ́sẹ̀, ẹgbẹ́kẹ́gbẹ́, dájọ́kájọ, gbogbo nǹkan rẹ̀ lẹ́sẹ̀, kújakújakú lẹ́sẹ̀. Mo sọ fẹ́ nìkan láìpẹ́ ìgbà tí wọ́n sọ̀rọ̀ pé gba àwọn èèyàn náà wọ́n sáré ni, gba àwọn ṣẹ́wà èèyàn náà wọ́n sáré ni. Èmi ò sáré kankan o, mi ì dẹ̀ jẹ́ nǹkan kan. Ọlọ́run ló gbé mi débi tí mo dé o, mi ì dẹ̀ tí débi tí mo ń lọ. Mo dẹ̀ ṣe pé mo ní tí n bá jẹ́ nǹkan kan rí, mo wá mú kíní kan nú ara ọmọ èèyàn tó fi ṣe kankan rí, ọlọ́mọdé láti wọ̀tán rí o. Mi ì ṣe kankan rí, mi ì ṣe rí, mo ṣe fún mi rí, mi ì ṣe fúnra mi rí, mo ṣe fún mi rí, mi ì ṣe sínú ẹgbẹ́ kankan. Lẹ́yìn kí n kírun, kí n gbàwé mi dédé wà tí mo lè gbà, dédé wà tí mo lè kí, kí n lè wárí sọ́mọ́lá kejì mi, kí n lè chẹ́kì àníyàn mi, kí n mi ò ní kí ẹnìkan bàjẹ́ lẹ́mi mo ṣe wà yìí, kí ayé ẹnìkan bàjẹ́ kò sí lọ́kàn mi, àtẹni tó ṣe ara sí mi, àtẹni tó ṣe kejì, gbogbo tọ́lọ́ bá kálukú ni kò ṣe. Èmi ò lẹ́nì kankan sínú mi ní nǹkan kan láti ṣe bẹ́ẹ̀. Ọba mi yóò wá bá ọ níjọ́ tó bá ṣe tán táwọn wà náà. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ dà láyé tó bá dà tán náà, wàyẹ̀ sí ààbò bìlà ṣe yóò tún kú láyé láì ní mú kankan dání náà ní gbogbo tó torí ẹ̀ dá gbogbo nǹkan rúpa, gbogbo nǹkan jẹun tọ́lọ́ sì ni kò wà ráìfù yẹn, ó dalẹ̀ náà ni alájọ gbogbo tó ti ẹ̀ da tó níwà àwọn náà tó lọ. Lẹ́yìn náà súnmọ́ yóò asab ala kulli shay'in, wọ́n wà ní kó wá sí àkáǹtì, wọ́n ní kó wá ṣèṣirò lórí gbogbo nǹkan bó ṣe níyì. Ìrìn tó bá rìn tó bá tẹnìkan jẹ́, ó fẹnu lálàsí ayé yàn, ó bàyàn jẹ́ lẹ́yìn gbogbo nǹkan tí tó ṣe tó fi débi tó dé, wọ́n ní kó wá àkáǹtì rẹ̀. Súnmọ́ yuhasabu ala kulli shay'in, wọ́n ní kó wá ṣèṣirò lórí gbogbo nǹkan. Ọ̀rọ̀ kan gbé mi lọ níṣà, mo kàn fẹ́ bá mo fẹ́ dárò ni, mo fẹ́ dárò ni. Ohun mi láti dárò torí ìyẹn wa ló kú. Wàláì, ìwá sí wá sí ọ̀rọ̀ kan gbé mi lọ ni.
Láì ìwá sí wá sí bí kí n fò débi tí wọ́n ti lọ sí wọ́n yẹn ni kí n náà lọ bẹ̀. Lóòótọ́ wọn ò ní rí wa, lóòótọ́ wọn ò ní rí wa, ṣùgbọ́n wọn bá rí wa, ṣùgbọ́n lọ́wọ́ bá wọn tó dá wọn sáà rí wa. Àṣìlọ́ bẹ́ẹ̀ nìkan kó mọ̀ wá pé kó lè bá rí wa. Kódà Ọlọ́run kódà ó lágbára. Ọlọ́run àlékún kẹrẹ àti gẹ̀rẹ́ ló ń bá a ṣe fún Alájì wa Hasan Ògògó برحمتك يا ارحم الراحمين. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. Ọlọ́run sábà foríjì wọn, Ọlọ́run sábà foríjì wọn, Ọlọ́run sábà foríjì wọn. Ìwọ ọlọ́ba tó máa ń dáríjì yẹn, gbogbo ọ̀nà tí Alájì wa Hasan Ògògó ọmọ Ògúnlódò tó bá fi ní kùdìẹ̀kudiẹ pẹ̀lú ìwọ Ọlọ́run, Ọlọ́run sábà dáríjì wọn, Ọlọ́run dáríjì wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.